À ń tẹ̀síwájú nínú ìwàásù ìrere tí à ń wàásù nínú ìwé Gàlátíà orí 1, ẹsẹ̀ 3 sí 5. Oore ọ̀fẹ́ sí yín àti àlàáfíà látọ̀dọ̀ Ọlọ́run Bàbá wa àti Jésù Kristi Olúwa wa, ẹni tí ó fi ohun tìkára rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa kó lè gbà wá kúrò nínú ayé búburú ìsinsìnyí, gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti Bàbá wa, ẹni tí ògo wà fún láé àti láéláé. Àmín. Níbí báyìí láti rí wípé nínú ayé tí a wà yìí lọ́wọ́lọ́wọ́ lọ́ba yìí, a wà nínú ayé búburú, a wà nínú ayé búburú, ṣùgbọ́n Ọlọ́run ti pèsè ọ̀nà àbáyọ fún wa. Bó tiẹ̀ jẹ́ pé ayé burú, bá ó ṣe làájá. Nígbà tí a wọnú ìwé mímọ́, a rí i lákòókò tí ayé ìgbàanì burú, tí gbogbo èèyàn bàwá rẹ̀ jẹ́ níwájú Olúwa, tí gbogbo ẹ̀ṣẹ̀ di pípọ̀. Síbẹ̀ a rí ọkùnrin kan tí à ń pè ní Noah àti ìdílé rẹ̀. Wọn kò bàjẹ́ pẹ̀lú ayé ìgbà náà, wọn kò díbàjẹ́ pẹ̀lú ayé ìgbà náà. Ohun tó fi yàtọ̀ sáàrin Noah àti láàrin gbogbo àwọn ìran rẹ̀, ohun kan náà ni ó fi yàtọ̀ sí wọn láàrin. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 6, ìwé Jẹ́nẹ́sísì orí 6, mo fẹ́ kà láti ẹsẹ̀ 5. Ìwé Jẹ́nẹ́sísì orí 6 yìí, ó fi àṣírí hàn wá ohun tó mú kí Nóà kó làájá àti ẹbí rẹ̀. Nóà àti ìdílé rẹ̀ tó mọ́kún wọn làájá ní ẹsẹ̀ 5. Ọlọ́run sì rí pé ìwà búburú ènìyàn di púpọ̀ ní ayé, àti pé gbogbo èrò ọkàn rẹ̀ kìkì ibi ni lójoojúmọ́. Inú Olúwa sì bàjẹ́ nítorí tí ó dá ènìyàn sí ayé, ó sì dún dé ọkàn rẹ̀. Olúwa sì wí pé, èmi ó pa ènìyàn tí mo ti dárun kúrò lórí ilẹ̀, àti ènìyàn àti ẹranko àti ohun tí ń rákòrò, ẹyẹ ojú ọ̀run, nítorí inú mi bàjẹ́ tí mo dá wọn. Ẹsẹ̀ 8 yìí la fẹ́ ṣàkíyèsí dáradára. Ṣùgbọ́n Nóà rí ojú rere lójú Olúwa. Ohun tí a nílò lákòókò yìí nìyí. Ohun tí ìwọ àti èmi nílò lákòókò yìí nìyí, ojú rere Olúwa. Lónìí mò ń bá wa sọ̀rọ̀ nínú olórí kókó ọ̀rọ̀ yìí, nínú ayé búburú yìí, nínú ayé búburú yìí. Ẹnikẹ́ni tó bá rí oore ọ̀fẹ́ gbà, ẹnikẹ́ni tó bá rí ojú rere Ọlọ́run gbà, irú ẹni bẹ́ẹ̀ máa mórí bọ́ nínú ayé búburú tí a wà yìí. A ti wà nínú ayé búburú náà, kò sí tá a fẹ́ ṣe sí èyí. Ṣùgbọ́n kí la ó ṣe bó tiẹ̀ jẹ́ pé a wà nínú ayé búburú yìí? Bó o la ó ṣe mórí bọ́? Ohun tó mú káwọn kan kó là ní ó mú káwa náà kó là. Ohun tó mú kí Nóà kó rí gbàlà ní ó jẹ́ káwa náà ò rí gbàlà. Ìkún omi lọ́lọ́run fi pa ayé rẹ́ nígbà náà. Iná lọ́lọ́run ó fi ṣèdájọ́ lákòókò tí a wà yìí. Ṣùgbọ́n bí Nóà ṣe rí ojú rere lọ́wọ́ Olúwa, ojú rere náà ẹ̀ sì wà nílẹ̀ nísinsìnyí. Olúwa fojú rere bá gbogbo àtọ́wásọ̀dọ̀ rẹ̀ ṣe. Nítorí náà la ṣe ń gbé yẹ̀wò nínú ayé búburú ìsinsìnyí. Ipa mẹ́ta náà la ó gbé yẹ̀wò. Àkọ́kọ́, ìpè Olúwa sínú oore ọ̀fẹ́ nínú ayé búburú yìí. Ìpè Olúwa sínú oore ọ̀fẹ́ nínú ayé búburú yìí. Ipa ìkejì, ìpinnu olúkúlùkù láti gba oore ọ̀fẹ́ nínú ayé búburú yìí. O ní láti pinnu láti gba oore ọ̀fẹ́ yìí nínú ayé búburú tí a wà yìí, kó o lè mórí bọ́, kó o lè là kó o ní ìbínú tó ń bọ̀. Ipa ìkẹta, a ó gbé yẹ̀wò ipa ọ̀nà sí gbígba oore ọ̀fẹ́ nínú ayé búburú yìí. Ipa ọ̀nà ń bẹ láti gba oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé búburú tí a wà yìí. Nígbà tó bá tẹ̀lé ipa yẹn, tó bá tẹ̀lé ọ̀nà yẹn, wàá rí oore ọ̀fẹ́ gbà, wàá rí àánú gbà, wàá rí ojú rere Ọlọ́run gbà, ó sì lè bọ́ kúrò lọ́wọ́ ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀. Ẹ jẹ́ á wo ipa àkọ́kọ́, ìpè Olúwa sínú oore ọ̀fẹ́ nínú ayé búburú ìsinsìnyí. Ìpè Olúwa sínú oore ọ̀fẹ́ nínú ayé búburú ìsinsìnyí. Mátíù orí 11, Mo fẹ́ ka ẹsẹ̀ 28, Matthew 11:28. Jésù wípé, ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí, èmi ó fi ìsinmi fún yín. Nígbà tí Olúwa ń pè ọ́ báyìí, nígbà tí Olúwa ń pè gbogbo ènìyàn, ó ń pè wá sórí ọ̀fẹ́ ni láti wá gba oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ tá a fi gbénu ayé búburú yìí, oore ọ̀fẹ́ tá a fi bọ́ lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ń di àwọn èèyàn nígbèkùn, oore ọ̀fẹ́ tá a fi gbégbé ayé tó borí ẹ̀ṣẹ̀ nínú ayé búburú tí a wà yìí, ìgbé ayé àìwà bí Ọlọ́run, gbogbo àìwà bí Ọlọ́run tó kún àdúgbò, tó kún orílẹ̀-èdè, kò síbi tó dé tí ò sí àìwà bí Ọlọ́run. Bó o láṣẹ gbé, oore ọ̀fẹ́ ló pè wá sí. Olúwa ń pè ẹ́ sí oore ọ̀fẹ́ yìí, ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a ti di ẹrù wọlé lórí, èmi ò fi ìsinmi fún yín. Olúwa fẹ́ fún ọ lóore ọ̀fẹ́ tó fi gbégbé ayé òdodo, tó fi gbégbé ayé ìwà mímọ́ nínú ayé tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Nínú ìwé Títù orí 2 ẹsẹ̀ 11, ìwé ti Títù orí 2 ẹsẹ̀ 11, ó kà báyìí wípé nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí mú ìgbàlà wá fún gbogbo ènìyàn ó ti farahàn. Oore ọ̀fẹ́ tó mú gbàlà wá fún gbogbo ènìyàn, kì í ṣẹnìkan, kì í sì ìdílé kan, kì í ṣàwọn ẹ̀yà kan. Ìgbàlà Ọlọ́run fún gbogbo ènìyàn ni. Oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó mú ìgbàlà wá fún gbogbo ènìyàn ó ti farahàn. Ó kọ́ wa pé ká sẹ́ ìwà bí Ọlọ́run. Tó o bá rí oore ọ̀fẹ́ gbà, o ò lè sẹ́ àìwà bí Ọlọ́run níbi iṣẹ́ rẹ, o ò lè ṣẹ́ àìwà bí Ọlọ́run ládùúgbò tó wà, o ò lè ṣẹ́ àìwà bí Ọlọ́run níbi ọjà tó ń tà, o ò lè ṣẹ́ àìwà bí Ọlọ́run nílé ìwé tó ń lọ, o ò lè ṣẹ́ àìwà bí Ọlọ́run níbikíbi tó bá wà. Láti lè ṣẹ́ àìwà bí Ọlọ́run, láti rí i pé àìwà bí Ọlọ́run kò dì ọ́ nígbèkùn, láti gbégbé ayé òdodo àti ìwà mímọ́ nínú ayé tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni tí ò bá róore ọ̀fẹ́ gbà kò lè ṣe é. Ó ń kọ́ wa pé kí a sẹ́ ìwà bí Ọlọ́run. Kí náà ń pè láìwà bí Ọlọ́run? Gbogbo ìwà ìbàjẹ́ tó wà lárọ̀ọ́wọ́tó, gbogbo ìwà ìbàjẹ́ tó wà ládùúgbò, gbogbo ìwà ìbàjẹ́ tó wà níbi iṣẹ́, gbogbo ìwà ìbàjẹ́ tó wà níbi okòwò, gbogbo ìwà ìbàjẹ́ tó wà níbi iṣẹ́ ìjọba, gbogbo ìwà ìbàjẹ́ tó wà níbi iṣẹ́ àdáni, gbogbo ìwà ìbàjẹ́ tó wà ní gbogbo ìlú, gbogbo oríṣiríṣi àìwà bí Ọlọ́run, oore ọ̀fẹ́ nìkan ni ó jẹ́ kó o lè ṣẹ́ ẹ. Kí là ń pè ní ṣiṣẹ́? O ṣẹ́ra rẹ, o ṣẹ́ra rẹ. Ọjọ́ tó o gba àwẹ̀, kì í ṣe pé kò sóúnjẹ, ṣùgbọ́n ó gba àwẹ̀, o ṣẹ́ra rẹ, ìṣẹ́ra ẹni nìyẹn. Kì í ṣe pé kò sáìwà bí Ọlọ́run níbi iṣẹ́ tó wà, kì í ṣe pé kò sáìsòdodo níbi iṣẹ́ tó wà, ṣùgbọ́n o ṣẹ́ ara rẹ, o ò bá wọn ṣe àìṣòdodo, o ò bá wọn jalè, o ò bá wọn yíwèé, o ò bá wọn ṣàìṣòdodo, o ò bá wọn parọ́, o ò bá wọn jà nínú ayé tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ohun tí a ń sọ nìyí pé oore ọ̀fẹ́ nìkan ló ń jẹ́ ká lè ṣe yẹn. Ó ń kọ́ wa pé nítorí oore ọ̀fẹ́ ń kọ́ wa nìyẹn. Oore ọ̀fẹ́, iṣẹ́ tó wá ṣe nínú ayé wa nìyí. Ó kọ́ wa pé ká sá ìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìgbéraga ayé. Oore ọ̀fẹ́ ni ó jẹ́ kó o lè ṣe yẹn. Oore ọ̀fẹ́ ni ó jẹ́ kó o lè ṣe gbogbo yẹn. Ká sì máa wà láìrékọjá ní òdodo àti ní ìwà bí Ọlọ́run nínú ayé ìsinsìnyí. Ẹni tí ò bá róore ọ̀fẹ́ gbà ò lè ṣe yẹn. Oore ọ̀fẹ́ ló mú kí Nóà kó làájá. Oore ọ̀fẹ́ tí Nóà rí gbà ló jẹ́ kó yàtọ̀ ní àkókò tirẹ̀. Ayé burú lákòókò Nóà, ṣùgbọ́n Olúwa ń pè é lákòókò yìí kó wá gba oore ọ̀fẹ́ yìí. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣe tá a di ẹrù wọlé lórí, èmi ò fi ìsinmi fún yín. Èmi ò fi ìsinmi fún yín. Nínú ìwé Àìsáyà orí 1, mo fẹ́ ka ẹsẹ̀ 18. Ìwé wòlíì Àìsáyà orí 1 ẹsẹ̀ 18, ó kà báyìí wípé ẹ wá nísinsìnyí, ẹ wá nísinsìnyí. Bó tiẹ̀ jẹ́ pé a ti bí wa sínú ẹ̀ṣẹ̀, a ti jogún ẹ̀ṣẹ̀, àwa pẹ̀lú ti dá ẹ̀ṣẹ̀. Nítorí náà Olúwa wá ń pè ọ́ lákòókò yìí. Olúwa wípé wá nísinsìnyí.
Kì jẹ́ kí a sọ àsọyé pọ̀. Bí ẹ̀ṣẹ̀ rẹ bá pọ́n bí òdòdó, wọ́n ó fún bí òjò dídì. Bí wọ́n bá pọ́n bí àlárì, wọ́n ó dàbí irun àgùntàn. Kí lọ́lọ́run ń sọ fún wa ń bí báyìí? Ó ń pè ọ́ sí ìwà mímọ́ pé òun ó fọ̀ ẹ́ mọ́, òun ó dáríjì ọ́, òun ó sọ ẹ́ dẹni ọ̀tun. Ó gbénú ayé ò wá nílé dẹ́ṣẹ̀ mọ́. Yóò forí ọ̀fẹ́ sínú ayé rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá sẹ́yìn yóò dáríjì ọ́. Gbogbo ètò ti dá sẹ́yìn yóò wẹ̀ ọ́ mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Yóò wá fún ọ lóore ọ̀fẹ́ láti má dẹ́ṣẹ̀ mọ́. Yóò wá fún ọ lóore ọ̀fẹ́ láti má dẹ́ṣẹ̀ tó ń dá yẹn mọ́. Ó lè ṣàgbèrè, ó lè ṣolè jíjà, ó lè ṣe ìjẹkújẹ, ìmukúmu, ó lè jẹ ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìgbéraga ayé. Ó ní lè ṣe mọ́ nítorí pé oore ọ̀fẹ́ ti dé. Ó lè ṣẹ́ gbogbo àìwà bí Ọlọ́run yẹn. Ohun tó Olúwa ń pè ẹ́ sí nìyẹn. Ó ní ẹ wá nísinsìnyí, má fi dọ̀la. Òní náà ló fẹ́ kó o wá. Ó fẹ́ kó o wá nísinsìnyí. Ó fẹ́ kó o wá lọ́jọ́ òní yìí. Ọjọ́ òní náà ló fẹ́ kó o wá. Ọjọ́ tó ń gbọ́ ìrere yìí nísinsìnyí, tó ń gbọ́ wàásù yìí ló fẹ́ kó o wá, kó o pinnu láti wá sọ́dọ̀ rẹ̀. Ìyẹn ni pé Olúwa ń pè ọ́ sí oore ọ̀fẹ́. Ó ń pè ọ́ sí oore ọ̀fẹ́ nú ayé ìsinsìnyí. Ìpè Olúwa sínú oore ọ̀fẹ́ nú ayé búburú yìí. Ìgbà tá a bá ń wàásù rere báyìí, ọ̀pọ̀lọpọ̀ òmọ̀dí tá a fi ń wàásù la ṣe máa ń sọ fún wa pé ète tó wà nínú wàásù tá à ń wàásù ni pé kó o lè rí oore ọ̀fẹ́ gbà, kó o lè mórí bọ́, kó o lè bọ́ nínú ìbínú Ọlọ́run tó ń bọ̀, ó lè gbégbé ayé olóore ọ̀fẹ́. Ẹni tí ò bá róore ọ̀fẹ́ gbà kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. O ò lè ṣe àìwà bí Ọlọ́run láìsí oore ọ̀fẹ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló mú kó o lè ṣe àìwà bí Ọlọ́run, ṣùgbọ́n láti kọ́kọ́ wá sọ́dọ̀ Jésù, ó láti tẹríba, ó láti nírẹ̀lẹ̀, ó láti mọ̀ yìí pé o ò lágbára fúnra ara rẹ. Òun ló lóore ọ̀fẹ́ lọ́wọ́, òun ló lóore ọ̀fẹ́ lọ́wọ́. Ó fẹ́ fún ẹ lóore ọ̀fẹ́ ló sọ pé kó o máa bọ̀ lọ́dọ̀ òun. Ìyẹn máa lọ sí ipa ìkejì, ìpinnu olúkúlùkù, ìpinnu olóríjorí láti gba oore ọ̀fẹ́ nínú ayé búburú yìí. Ìpinnu olóríjorí láti gba oore ọ̀fẹ́ nínú ayé búburú tí a wà yìí. Bí wọ́n bá bọ́ bá fẹ́ gba oore ọ̀fẹ́ yìí, bó bá fẹ́ gba oore ọ̀fẹ́ láti ṣẹ́gun ẹ̀ṣẹ̀, láti ṣẹ́gun ayé, láti gbégbé ayé wà nínú ayé búburú tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí, Jésù Kristi nìkan lẹ́ni tí ń fún wa lóore ọ̀fẹ́. Jésù Kristi nìkan ṣoṣo ó lẹ́lẹ́ tó ń fún wa lóore ọ̀fẹ́. Lọ́dọ̀ rẹ̀ nìkan ló ti lè rí oore ọ̀fẹ́ gbà. Náà ìwé Jòhánù, ìrere ti Jòhánù orí 1, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 16. Ìrere ti Jòhánù orí 1 ẹsẹ̀ 16. Nítorí nínú ẹ̀kún rẹ̀ ní gbogbo wa sì ti gbà àti oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́. Tó o bá gbọ́ nípa ẹni tó gbégbé ayé wà mímọ́, tó o bá gbọ́ nípa ẹni tó wọnú ayé yìí tán sì dọ́run, wọ́n dèlú ọ̀run báyìí, wọ́n sì lọ sọ́run, wọ́n wàásù, wọ́n èso ní wàásù àti èso ní wàásù wà láàrin wọn. Wọ́n gbégbé ayé wà bí Ọlọ́run nínú ayé búburú yìí, wọ́n sì lọ sọ́run. Oore ọ̀fẹ́ tán gbà nìyẹn. Nínú rẹ̀ ni gbogbo wa sì ti ń gbà, àti oníwàásù ńlá, àti oníwàásù kékeré, àti ìránṣẹ́ Ọlọ́run ńlá, àti ìránṣẹ́ Ọlọ́run kékeré, gbogbo ọmọ Ọlọ́run pátá tó wà láyé, lọ́dọ̀ Jésù láti ń gba oore ọ̀fẹ́. Nítorí nínú rẹ̀ ní ẹ̀kún rẹ̀ gbogbo wà láti gbà, àti oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́. Nítorí pé nípasẹ̀ Mósè láti fúnni lé òfin, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ ó ti pasẹ̀ Jésù Kristi wá. Kò síbòmíì tó ti lè gba oore ọ̀fẹ́ mọ́. Kò sọ́dọ̀ ẹni tó ti lè rí oore ọ̀fẹ́ gbà. Ẹ̀sìn ò lè fún ọ lóore ọ̀fẹ́. Jésù ló ń fún wa lóore ọ̀fẹ́. Ó nìkan ṣoṣo lẹni náà tó ń fún wa lóore ọ̀fẹ́ láti gbénu ayé búburú tí a wà yìí. Ó nìkan ṣoṣo ní ẹni náà, ẹni tó ní oore ọ̀fẹ́ àti òtítọ́ lọ́wọ́. Oore ọ̀fẹ́ tó mú wá á jẹ́ kó lè ṣe òtítọ́, torí òtítọ́ korò.
Òtítọ́ korò létí, òtítọ́ korò lọ́kàn, ṣùgbọ́n yóò wá fún ẹ lóore ọ̀fẹ́. Òtítọ́ yẹn wàá dùn mọ́ ẹ, á wá dàbí oyin lẹ́nu rẹ. Kò ní nira fún ẹ mọ́, kò ní nira fún ẹ mọ́ láti ṣe òtítọ́, láti gbégbé ayé ìwà mímọ́. Nígbà tá a bá ń sọ nípa gbé ayé ìwà mímọ́, kò ní nira fún ẹ mọ́ torí pé o ti róore ọ̀fẹ́ gbà. O lọ wá pẹ̀lú oore ọ̀fẹ́ àti òtítọ́. Tó bá ṣe pé òtítọ́ nìkan ni Jésù mú wá, kì bá ṣe tí bá ti lè ṣe é. Ṣùgbọ́n ńgbà tó wá pẹ̀lú oore ọ̀fẹ́ àti òtítọ́, ohun tó jẹ́ ká lè ṣe òtítọ́ nìyẹn o. Ohun tó fún alágbára láti máa gbé ní òtítọ́ nìyẹn o. Ó tó fún alágbára láti máa mú òtítọ́ lò nìyẹn o. Ó tó mú àti ò jẹ́ ká darapọ̀ máyé nìyẹn o. Ó tó mú àti láti máa gbégbé ayé ìwà bí Ọlọ́run nínú ayé ìsinsìnyí, òun náà lóore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ lágbára náà tó ń jẹ́ ká lè tẹ́ Ọlọ́run lọ́rùn. Ó ní lè jalè bí iṣẹ́. Ṣé kò sóbìnrin láyé ni? Bóbìnrin ṣe pọ̀ tó, ò ní lè ṣèfẹ́kùfẹ́. Oore ọ̀fẹ́ ni. Ò ní lè jalè, ò ní lè parọ́, ò ní lè ṣépè, ò ní lè jà. Oore ọ̀fẹ́ nìyẹn. Kò ní jẹ́ kó lè dẹ́ṣẹ̀ mọ́, tó pé oore ọ̀fẹ́ Ọlọ́run pọ̀ ju ẹ̀ṣẹ̀ lọ. Oore ọ̀fẹ́ yẹn kò ní jẹ́ kó lè wọnú ẹ̀ṣẹ̀ lọ. Ọlọ́run kórìíra ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n fẹ́ràn gbogbo ẹlẹ́ṣẹ̀. Tó bẹ́ẹ̀ ló ṣe ná Jésù sí wa. Nígbà tá a bá ń wàásù lòdì sí ẹ̀ṣẹ̀, àwa kọ́ la lágbára lórí ẹ̀ṣẹ̀ fúnra ara wa. Jésù ló fún wa lóore ọ̀fẹ́ yìí. Wá sọ́dọ̀ Jésù, wọ́n náà wàá gba tiẹ̀, wá gba oore ọ̀fẹ́ yìí. Jẹ́ kí n fẹ́ nìkan hẹ̀ ẹ́ nínú Bíbélì, ní Ìkíní Tímọ́tì orí 1. Ọkùnrin yìí, ó jẹ́ eléwu ènìyàn, ó jẹ́ ń tó kórìíra Jésù, ó jẹ́ ń tó ń bá Jésù jà. Ṣùgbọ́n gbọ́n tó sọ, gbọ́ ẹ̀rí ọkùnrin yìí, á pè ní Sọ́ọ̀lù. Ìkíní Tímọ́tì orí 1 ẹsẹ̀ 14. Ẹjá bẹ̀ láti ẹsẹ̀ 14, ẹjá bẹ̀ láti ẹsẹ̀ 12. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún mi ní agbára, àní Kristi Jésù Olúwa wa, nítorí tí ó kà mí sí olóòótọ́ níyàn mí sí iṣẹ́ rẹ̀. Bí mo tilẹ̀ jẹ́ asọ̀ròdì lẹ́ẹ̀kan rí, àti onínúbíni àti eléwu ènìyàn, ṣùgbọ́n mo rí àánú gbà. Ohun tá à ń sọ náà nìyẹn. Mo rí àánú gbà. Gbogbo àwa tá a gbàgbọ́ lónìí, gbogbo àwa tá a ń kéde ìrere lónìí, gbogbo àwa tá a nípa tá a ń fẹ́ lọ síjọba Ọlọ́run, àánú la rí gbà. Kì í ṣe nípa ipá wa, kì í ṣe nípa ọgbọ́n wa, nítorí mo ṣe ní àìmọ̀ nínú àìgbàgbọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ Olúwa wa, ó sì pọ̀ ré kọjá pẹ̀lú ìgbàgbọ́ àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù. Oore ọ̀fẹ́ yẹn ó pọ̀ ré kọjá. Òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Kristi Jésù wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là, nínú àwọn tí mo jẹ́ ọ̀kan pàtàkì. Ṣùgbọ́n nítorí èyí mo ṣe rí àánú gbà. Ó tún sọ lẹ́ẹ̀kan sí i pé lára mi bí olórí ẹlẹ́ṣẹ̀ ní kí Jésù Kristi fi gbogbo ìpamọ́ra rẹ̀ hàn bí àpẹẹrẹ fún àwọn tí yóò gbà á gbọ́ sí ìyà ìnípẹ̀kun nígbà ìkẹyìn. Ìdí tá a fi wàásù rẹ̀ nìyẹn, kó o lè gba Jésù gbọ́ nígbà ìkẹyìn yìí, kí wọn náà lè rí oore ọ̀fẹ́ gbà. Gbogbo ìwà ìṣẹ̀ tó ti hù, gbogbo ìwà àbàjẹ́ tó ti fi sójú ṣe, á dáríjì ọ́, á ṣàánú fún ẹ, á wẹ̀ ọ́ mọ́. Kò sẹ́nìkan tá a bí léèyàn mímọ́. Gbogbo èèyàn ló sáà ti ṣọ̀tá ìsìnkú ní ogun Ọlọ́run. Àrí àánú gbà ni, àrí oore ọ̀fẹ́ gbà ni, nú àrí ojú rere Olúwa. Lọ́ọ̀tì rí àánú gbà nítorí yọkùn ònú ogun Sódómù àti Gòmórà nìyẹn. Ìparun Sódómù àti Gòmórà ìbámu Lọ́ọ̀tì àtìdé rẹ̀ lọ, ṣùgbọ́n òun náà ra àánú gbà. Ọlọ́run ṣàṣàánú fún un. Genesis 19:16 nìyẹn. Olúwa wípé Ọlọ́run ṣàánú fún un. Ọlọ́run ó ṣàánú fún wọn náà. Ọlọ́run ṣàánú fún wa ní láfi gbàdárí yí ẹ̀ṣẹ̀. Ìwọ pẹ̀lú yóò rí àánú gbà lónìí, torí Ọlọ́run ṣèlérí nínú ìwé Róòmù orí 9, ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 15. Ó ṣèlérí fún gbogbo àgbáyé. Ó dà wípé nítorí ó wí fún Mósè pé, Èmi ó ṣàánú fẹ́ni tí mi ó ṣàánú fún. Ẹ tó bá wá sọ́dọ̀ rẹ̀ fún àánú yóò rí àánú gbà. Tó bá wá sọ́dọ̀ Jésù fún àánú, wàá rí àánú gbà. Á dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Kì í ṣe pé yóò dárí jìn ọ́ nìkan, yóò tún wé ọmọ kò nú ẹ̀ṣẹ̀ gbogbo. Èmi ó sì ṣèyọ́nú fún ẹni tí èmi ó ṣèyọ́nú fún. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni tí ń fẹ́, kì í sì ṣe ẹni tí ń sáré, kì í ṣe ẹni tó ń sáré sókè sáré sódò, kì í ṣe ẹni tó ń já lákàtó tó gbẹ́kẹ̀ lódodo ara rẹ̀ rárá, bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe ti Ọlọ́run tó ń ṣàánú. Pinnu lónìí yìí láti wá gba oore ọ̀fẹ́ Ọlọ́run. Pinnu lónìí yìí láti gba oore ọ̀fẹ́ yìí kó lè gbégbé ayé ìwà bí Ọlọ́run nínú ayé búburú tí a wà yìí. Ipa ìkẹta, ipa ọ̀nà sí gbígbà oore ọ̀fẹ́ nínú ayé búburú yìí. Ipa ọ̀nà wà. Nítòótọ́ ni ihò wà ní imú wa, ṣùgbọ́n kì í ṣe pa ọ̀nà oúnjẹ nìyẹn, kì í ṣe pa ọ̀nà fóúnjẹ nìyẹn. Ihò wà ní etí wa, ihò wà létí wa, ṣùgbọ́n kì í ṣe pa ọ̀nà nìyẹn. Ẹnu wa lọ́lọ́run gbé kalẹ̀ láti máa fi jẹun. Ó ti lọ sínú ìfun wa, ó ti ṣètò rẹ̀ síbẹ̀. Ipa ọ̀nà nìyẹn. Nígbà tí ẹnìkan bá lọ sí hospital, wọ́n lè fa omi sí lára, wọ́n á lè fún lókèlè. Omi nìkan náà lè fà sí ọ lára tí wọ́n bá lo ọ̀nà mìíràn. Ṣùgbọ́n láti jẹun, ẹnu rẹ ló ń jẹ gbọ́dọ̀ gbà wọlé sínú okùn rẹ, kò sọ́nà míì mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ pẹ̀lú ipa ọ̀nà ń bẹ fún oore ọ̀fẹ́ nínú ayé ìsìnkúrú yìí. Ìwé Òwe orí 28 ẹsẹ̀ 13: ẹnikẹ́ni tó bá bo ẹ̀ṣẹ̀ mọ́ rẹ̀ kò ní í ṣe rere, ṣùgbọ́n tó bá jẹ́wọ́ tó bá sì kọ̀ sílẹ̀ yóò rí àánú gbà. Ipa ọ̀nà náà nìyẹn. Wàá jẹ́wọ́, wàá sì kọ̀ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Ìwọ kọ́ ló fagbára gbà lọ́wọ́ ara rẹ. Tó o bá ti jẹ́wọ́ tó pé Olúwa, mo kọ̀ sílẹ̀, agbára kan wà sínú ayé rẹ là ń pè lágbára oore ọ̀fẹ́. Agbára oore ọ̀fẹ́ á wọnú ayé rẹ. Ìwọ kọ́ ló gbára rẹ kó lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n náà ní kó jẹ́wọ́ kó o sì kọ̀ sílẹ̀ pẹ̀lú ahọ́n rẹ, pẹ̀lú ẹnu rẹ. Nígbà yóò wá sọ pé mo gba Jésù lónìí ní Olúwa àtùgbàlà mi, oore ọ̀fẹ́ á wọnú ọkàn rẹ lójú kan náà. Agbára máa lọ mọ́dẹ̀ṣẹ̀ mọ́ á wọnú ayé rẹ. Kí nípa ọ̀nà sí gbígbà oore ọ̀fẹ́? Àkọ́kọ́, jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ká sì kọ̀ sílẹ̀, a ó rí àánú gbà. Ìkejì, Lúùkù orí 18 ẹsẹ̀ 9 sí 14, ìtàn yẹn wà bí ẹni mowó la mọ̀ ọ́. Àwọn méjì lọ sí tẹ́ḿpìlì láti lọ gbàdúrà. Ìkan jẹ́ agbowó òde, ìkan jẹ́ Farisí. Èyí Farisí dìde, ó ń gbàdúrà nínú ara rẹ̀ báyìí pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé mò ń san ìdá mẹ́wàá, mò ń gbàwẹ̀ lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, mò ń ṣiṣẹ́ rere, mò ń fáwọn alágbe lówó, mò ń ṣètọrẹ àánú, mi ò tiẹ̀ dàbí agbowó òde yìí. Olúwa ló gbéraga, ṣùgbọ́n agbowó òde tí a pè lẹ́lẹ́ṣẹ̀ kò tiẹ̀ jẹ́ gbójú rẹ̀ sókè. Ó wá so wájú rẹ̀ ló kàn yóò sọ pé Olúwa, ṣàánú fún èmi ẹlẹ́ṣẹ̀, ṣàánú fún mi, ẹlẹ́ṣẹ̀ ni mí. Ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Gbàtọ́lọ́run sì rí ọkàn rẹ̀, ó lọ lọ lẹ́sẹ̀ lú ìdáláre. Tọ́lẹ̀ tó bá rẹ̀ sílẹ̀ láò gbéga, ẹ má gbé rẹ̀ ga láò rẹ̀ sílẹ̀. Má gbẹ́kẹ̀lé iṣẹ́ rere rẹ̀, má gbẹ́kẹ̀lé ọmọlúàbí, má gbẹ́kẹ̀lé ìtọrẹ àánú, má gbẹ́kẹ̀lé gbogbo ojúṣe ẹ̀sìn tó gbé wọ̀. Gbẹ́kẹ̀lé ẹ̀jẹ̀ Jésù nìkan. Rẹ́ra rẹ sílẹ̀ ní ìrẹ̀lẹ̀ ọkàn. Ọ̀nà àti gbòòrè ọ̀fẹ́ nìyẹn. Ìkẹta, nípa ìbẹ̀rù ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀. Lúùkù orí 12 ẹsẹ̀ 4 àti 5. Jésù wípé ẹ̀yin ọ̀rẹ́ mi, èmi ò sẹ́ńtẹ́ bẹ̀rù fún yín. Ẹ má ṣe bẹ̀rù ẹni tí pa tí kò lè pa ẹ̀mí, ṣùgbọ́n ẹ bẹ̀rù ẹni tó lè pa ara, tó lè gbé ẹ̀mí jù sọ́run àpáàdì. Mo wí fún yín, ó ní kí ẹ bẹ̀rù, bẹ̀rù ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀. Ọlọ́run ó ṣèdájọ́ lórí gbogbo ayé. Ọlọ́run ó ṣèdájọ́ fún àwọn ẹlẹ́ṣẹ̀. Gbogbo ẹni tí ò bá rí gbàlà, wọn ó ṣègbé. Ìbẹ̀rù ìdájọ́ Ọlọ́run. Omi lọ́lọ́run fi payé rẹ́ nígbà náà.
Iná ni ó fi ṣèdájọ́. Ó ti fi Sódómù àti Gòmórà ṣe àpẹẹrẹ fún wa. Wọ́n jóná láàyè, wọ́n tún jóná lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń sọ̀rọ̀ yìí. Torí lẹ́yìn ikú, ìdájọ́ ló kàn. Ayérayé ni ẹ̀, ayérayé ni gbogbo ènìyàn. Lẹ́yìn ìgbà tó bá kú tán, ó tún wà láàyè títí ayérayé. Àwọn ará Sódómù àti Gòmórà, wọ́n tún wà nínú iná lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé iná tó pa wọ́n rẹ̀ tán, jóná tán di eérú. Ara wọn ló sun, kò sun ẹ̀mí wọn. Ẹ̀mí ò lè kú láéláé. Ara wọn ló jóná, ẹ̀mí ò lè jóná. Nítorí náà, bẹ̀rù ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀. Àwọn nǹkan tí ó jẹ́ kó lè rí oore ọ̀fẹ́ gbà nìyí. Ipa ọ̀nà sí oore ọ̀fẹ́, mo sọ pé jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó sì kọ̀ ọ́ sílẹ̀. Ní ìrẹ̀lẹ̀ lọ́kàn, rẹ́ra rẹ sílẹ̀ níwájú Olúwa, Olúwa yóò sì gbé ẹ ga. Kẹta, ní ìbẹ̀rù ìdájọ́ Ọlọ́run. Bẹ̀rù ìdájọ́ Ọlọ́run. Ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run ó ṣèdájọ́ ayé yìí lódodo. Nínú òdodo ni ó fi ṣèdájọ́ ayé yìí. Bẹ̀rù ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀. Ìkẹrin, wá gba oore ọ̀fẹ́, wá tẹ̀lé Jésù kó o sì tẹ̀síwájú. Ẹnìkan ṣoṣo náà tí ń fi oore ọ̀fẹ́ fúnni. Wá sọ́dọ̀ Kristi, wá sọ́dọ̀ Jésù, ẹnìkan ṣoṣo náà tí ń fi oore ọ̀fẹ́ fúnni. Wàá tẹ̀lé, wàá sì tẹ̀síwájú. Bó bá gba oore ọ̀fẹ́, wàá tún wá tẹ̀síwájú títí dé òpin. Wàá tẹ̀lé Jésù, wàá sì tẹ̀síwájú nínú Jésù. Ẹlòmíràn tó bá tẹ̀lé Jésù fún ọdún 1, ọdún 10, 20 ọdún, wọ́n á rò pé àwọn ti gba gbogbo nǹkan. Rárá, bẹ́ẹ̀ kọ́. Tẹ̀síwájú kó o gba gbogbo ohun tó yẹ kó o gbà lọ́wọ́ Jésù títí ó fi fàyè sílẹ̀. Tẹ̀lé Jésù kó o sì tẹ̀síwájú nínú Jésù. Ìkarùn-ún, Hébérù orí 4, máa ka èyí fún wa. Hébérù orí 4, ipa ọ̀nà sí gbígba oore ọ̀fẹ́. Ipa ọ̀nà sí gbígba oore ọ̀fẹ́ ta nílò nínú ayé búburú tí a wà yìí. Ipa ọ̀nà ń bẹ ní ẹsẹ̀ 14. Ǹjẹ́ bí a ti ní olórí àlùfáà, Jésù olórí àlùfáà wa. Ǹjẹ́ bí a ti ní olórí àlùfáà ńlá kan tí ó ti la àwọn ọ̀run kọjá lọ. Jésù ti kú ní Calvary, ó ti jíǹde, Bàbá ti fi sọ, ó ti jọ̀wọ́ lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. Olórí àlùfáà wa, Jésù ọmọ Ọlọ́run alààyè. Ẹ jẹ́ ká di ìjẹ́wọ́ wa mú ṣinṣin, nítorí a kò ní olórí àlùfáà tí kò lè ṣàìbánikẹ́dùn nínú àìlera wa, ẹ tí a dáwò ní ọ̀nà gbogbo gẹ́gẹ́ bí àwa, ṣùgbọ́n láì lẹ́ṣẹ̀. Nítorí náà, ẹ jẹ́ kí a wá síbi ìtẹ́ oore ọ̀fẹ́ pẹ̀lú ìgboyà, kí a sì lè rí àánú gbà, ká lè rí oore ọ̀fẹ́ láti máa rìn lọ́wọ́ ní àkókò tó wọ̀. Inú ayé búburú tí a wà yìí, bó o ṣe ń jẹun lójoojúmọ́, tó mumi lójoojúmọ́, ló gbọ́dọ̀ máa gba oore ọ̀fẹ́ nínú ayé búburú. Ẹ̀ṣẹ̀ ń pọ̀ sí ni lójoojúmọ́. Bí ẹ̀ṣẹ̀ ṣe ń pọ̀ sí, bẹ́ẹ̀ ló oore ọ̀fẹ́ náà ń pọ̀ sí i. Ṣùgbọ́n Ọlọ́run kì í déédéé da oore ọ̀fẹ́ lù wá. Ó ní láti lọ síbi ìtẹ́ oore ọ̀fẹ́ lójoojúmọ́. Lọ síbi ìtẹ́ oore ọ̀fẹ́ o, kó o lè rí àánú gbà. Èyí tó gbà lákọ̀ọ́kọ́ kò lè gbé ẹ dọ́run. Ó dàbí mọ́tò. Ó repo sí mọ́tò, ó fẹ́ rìnrìn àjò. Epo tó rà sí mọ́tò, tó bá ti rìnrìn àjò, tó lò bí 100 kìlómítà, epo yẹn ti lọ. O tún láti repo míì sínú táǹkì rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní ìrìn àjò wa nínú ayé. Oore ọ̀fẹ́ tó kọ́kọ́ gbà, ó gbà ẹ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ó wá máa gba oore ọ̀fẹ́ lójoojúmọ́. Ọ̀nà láti bọ́, láti mórí bọ́ nìyẹn o. Ipa ọ̀nà sígba oore ọ̀fẹ́ nínú ayé búburú tí a wà yìí. Máa lọ síbi tí oore ọ̀fẹ́ lójoojúmọ́. Wàá ka Bíbélì, wàá gbàdúrà, wàá fara rẹ lé Olúwa lọ́wọ́, á sì ràn ẹ́ lọ́wọ́, á mú ẹ dúró dópin. Tó o bá tí ì gba Jésù gbọ́, rẹra rẹ sílẹ̀.
Ó nìkan ṣoṣo lẹni náà tí ó fẹ́ lóore ọ̀fẹ́ láti gbégbé ayé ìwà bí Ọlọ́run nínú ayé búburú tí a wà yìí. Rẹ́ra rẹ sílẹ̀, ó lè gbégbé ayé ìwà bí Ọlọ́run nínú ayé búburú ìsinsìnyí. Tí Jésù ò bá fún ẹ lóore ọ̀fẹ́, ó lè, kò ṣeé ṣe. Mo gbàdúrà yìí pé ó lẹ́mìí ìrẹ̀lẹ̀. Mo gbàdúrà yìí pé ó gbà sọ́dọ̀ Jésù ẹ tó máa fún ẹ lóore ọ̀fẹ́ yìí. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Sọ fún Olúwa pé, Olúwa, mo gbọ́ ọ̀rọ̀ rẹ, mo nílò oore ọ̀fẹ́ nú ayé búburú yìí. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo kọ̀ ọ́ sílẹ̀, mo gba Jésù lólúwa gbàlà mi. Ràn mí lọ́wọ́ Olúwa, dá mi lóore ọ̀fẹ́ lù mí sí i láti gbégbé ayé ìwà bí Ọlọ́run, láti gbégbé ayé ìwà mímọ́ nínú ayé búburú yìí. Fún mi lóore ọ̀fẹ́ Olúwa, ràn mí lọ́wọ́ Olúwa láti ṣẹ́ gbogbo àìwà bí Ọlọ́run, èyí tó wà níbi iṣẹ́, èyí tó wà ládùúgbò, èyí tó wà nínú ilé, níbi gbogbo tí mo bá bára mi. Oore ọ̀fẹ́ láti ṣẹ́ àìwà bí Ọlọ́run, láti gbégbé ayé ìwà bí Ọlọ́run nínú ayé tí mo wà yìí, dálù mi Olúwa. Gbàdúrà sí Olúwa. Olúwa ti gbọ́ àdúrà rẹ. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.